Gẹ́gẹ́ bí ìbéèrè tí àwọn olólùfẹ́ wa tí wọ́n ń bi wá léèrè wípé níbo ni Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò tó máa wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 tí a wà yìí, wípé ibo ni ó wà lásìkò tí ọ̀gágun Murtala Muhammed tó dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ọ̀gágun Yakubu Gowon ní ọdún 1975. Àwọn kan ní orílẹ̀-èdè Nàìjíríà ní Bọ́lá Ahmed Tinubu wà nígbà yẹn, àwọn kan ní kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí tí àwa ṣe àti bí àbọ̀ wádìí bó ṣe jẹ́ ká mọ̀, ọjọ́ 29 oṣù keje ọdún 1975 ni olórí ìjọba Yakubu Gowon ló lọ fún ìpàdé ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà ní Kampala. Kí ó tó dé, ó ní ìdìtẹ̀gbàjọba míì ti bẹ̀rẹ̀ láti lé Yakubu Gowon kúrò lórí àga ìṣàkóso kí ó tó padà dé láti Kampala tí ó rìnrìn àjò lọ. Ṣùgbọ́n lásìkò ìgbà yẹn, Bọ́lá Ahmed Tinubu ó ti parí ẹ̀kọ́ rẹ̀, ìyẹn ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ ní ìlú Ìbàdàn nígbà yẹn. Ọdún yẹn, ìyẹn ọdún 1975 yẹn náà ni àkọsílẹ̀ sọ wípé Bọ́lá Ahmed Tinubu ó gbéra kúrò nílẹ̀ Nàìjíríà, wípé ó fi orílẹ̀ Nàìjíríà sílẹ̀, ó sì tẹkọ̀ létí láti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè United States ní ọdún 1975 yẹn nígbà náà, léyìí tó túmọ̀ sí wípé orílẹ̀-èdè United States ó ní Bọ́lá Ahmed Tinubu ni ó wà lásìkò tí ọ̀gágun Murtala Muhammed tó dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ọ̀gágun Yakubu Gowon ní ọdún 1975. Àkọsílẹ̀ náà sì sọ wípé gbogbo àsìkò ìgbà tí Murtala Muhammed àti Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n fi jọ ṣe ìjọba, wípé orílẹ̀-èdè United States náà ni Bọ́lá Ahmed Tinubu sì wà ní gbogbo àsìkò tí Murtala Muhammed fi ṣe ìjọba ológun ní ìgbà yẹn. Kí èyí kó máa jẹ́ bí ìdáhùn sí ìbéèrè tí ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń béèrè wípé ẹ fẹ́ mọ ibi tí Bọ́lá Ahmed Tinubu tó wà ní àsìkò tí Murtala Muhammed tó gba ìjọba lọ́wọ́ ọ̀gágun Yakubu Gowon ní ọdún 1975. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.